Ìròyìn yẹn ó ti jáde tipẹ́ wípé ilẹ̀ Amẹ́ríkà wọn ò ní nǹkan jagun púpọ̀ mọ́, òun ló ṣe sáré dáwọ́ dúró, náà fẹ́ jókòó jogun omi pẹ̀lú ilẹ̀ Iran. Gbogbo wa la gbọ́, bó tiẹ̀ jẹ́ pé mi ò tí ì rí ẹ̀rí tó fi ẹsẹ̀ múlẹ̀, òun ni ò jẹ́ kémi gbé jáde bẹ́ẹ̀. Àhesọ àti ọ̀rọ̀ tí mò ń gbọ́ látọ̀dọ̀ àwọn tó jẹ́ ọ̀tá àbí alátakò ilẹ̀ Amẹ́ríkà, àwọn ni wọ́n mú wá. Mi ì rẹ́rìí láti inú ọ̀dọ̀ wọn, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní ó ń fi àwọn nǹkan ìjagun wọn ṣe òfò, ó fi ń ṣàdánù pẹ̀lú ogun tí ò lẹ́tọ̀ọ́ tí Mr. Tarif lọ ń jà. Ṣé wàá rí ohun tí ó ṣẹlẹ̀ tí mo fi wá gbàgbọ́n sí ni pé Mr. Tarif gangan fúnra ẹ̀ ó ti wá jáde, ó ti sọ wípé lóòótọ́ o, àwọn nǹkan ìjagun tí àwọn kó pamọ́ sí ilé ìkópamọ́ ibi táwọn ń kó nǹkan ogun wọn sí, ó ti ń gbẹ, kò pọ̀ púpọ̀ mọ́. Ó wá ní àmọ́ kì í ṣẹjọ́ òun, ẹjọ́ ààrẹ àná tá à ń pè ní Biden, Joe Biden, wípé ẹjọ́ ẹ̀ ní, kì í ṣẹjọ́ òun. Ṣe rí pé ó ní báwọn ṣe ń bá ilẹ̀ Iran jà yìí, ó ti tó bí oṣù 5 tí àwọn jà, tó dẹ̀ jẹ́ pé ó tó bí oṣù 2 tí àwọn tí ẹ pé bí 62 consecutive nights of strike. Àwọn lò bí ọjọ́ 62, 62 days lálálẹ́ làwọn kàn ń ta, làwọn ń yin àwọn nǹkan ọfà àdólóró sí ilẹ̀ Iran àtàwọn ìjagun oríṣiríṣi làwọn ń yin lu ilẹ̀ Iran káàkiri. Léyìí tó yẹ pé Iran náà wọn ò dá kí wọn gbọ́wọ́ dúró, àwọn náà yin tiwọn, oníkálukú bó lélẹ̀ bá yin eléyìí, eléyìí á yin tiẹ̀, oníkálukú ń gbára wọn lójú, gbára wọn nímú, ẹni tó bá dùn á káwọ́ sókè pé ẹ wá lájà. Léyìí tàrí tí Mr. Tarif ń ṣe lọ́wọ́ yìí. Ohun tóun wá sọ ni pé ṣé wá rí gbogbo ẹ̀yin náà gẹ́gẹ́ bá a ṣe mọ̀, gbogbo àwọn tó jẹ́ ilé ìpalẹ̀mọ́ ọmọ ogun yẹn, American military bases tó wà ní Gulf State, àárín gbogbo East yẹn, gbogbo ẹ̀ pátápátá ó lójú díẹ̀ báyìí ló kù tí ọ̀ tí ì ṣe àkọlù sí ilẹ̀ Iran, ò tí ì ṣe àkọlù sí, ó ṣe àkọlù sí wọn púpọ̀. Léyìí tó sì ń jẹ́ pé 500, 500 troops, 500 àwọn ajagun ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ṣèṣe. Wọ́n dẹ̀ ti ná owó tó tó $37.5 billion lójú ogun tó ń jà yìí. $37.5 billion òun náà ti ná lójú ogun yìí. Àmọ́ ohun tí Mr. Tarif wá sọ fún ọgbà ayé sìn ni pé lóòótọ́ o, ẹ̀yìn kan jagun ilẹ̀ Amẹ́ríkà ibi tá a kó sí inú warehouse wa ó ti ń gbẹ, kò fi bẹ́ẹ̀ sí púpọ̀ mọ́. Ó wá ní kì í ṣẹjọ́ òun, torí àwọn èèyàn sọ pé ogun tóun bá Iran jà ni. Ó ní kì í ṣe ogun tóun bá Iran jà. Ààrẹ àná ìyẹn Joe Biden, ó ní ó kó owó tó tó $300 billion ó kó fún ilẹ̀ Ukraine. Ó ní ó dẹ̀ kó nǹkan ìjà tó pọ̀ rẹpẹtẹ tó jẹ́ ara àwọn tó stockpile wọn, ó kó o fún Ukraine, ìyẹn Zelensky tó jẹ́ ààrẹ ilẹ̀ Ukraine, láì ṣe pé ó ṣèmí ìdápadà síbẹ̀. Ó ní nísìn àwọn tí wá ń kó nǹkan ogun míì wọlé, àwọn tí ń rà míì, àwọn tí ń ṣe míì láti kó wà ńlẹ̀ kó kún dẹ́múdẹ́mú, ìyẹn gẹ́gẹ́ bó ṣe sọ o. Eléyìí ló wá fi ń jẹ́ ká rí i pé lóòótọ́ nǹkan jagun wọn lèmi ṣẹ̀ṣẹ̀ tó gbà ìpè, torí ó máa yàyàn lẹ́nu adúrú Amẹ́ríkà alágbára gbogbo ayé kó máa bá Iran kékeré jà pàdú adúrú owó tí Israeli sì ń kún lọ́wọ́, ilẹ̀ Israeli ń kún lọ́wọ́, Iran nìkan wá ń jà pẹ̀lú gbogbo ìlú mélòó. Iran ò wá ní nǹkan ogun òun ti tán. Kódà àwọn Iran ní tógun yìí bá ń lọ lọ́dún 10, àwọn ń jà lọ ni. Òun wá ní pé nǹkan ogun wọn ti tán. Báwọn èèyàn ṣe gbé, mo wò ó pé bóyá àtakò ni, àmọ́ ń sìn ó ti wá yé mi náà pé bẹ́ẹ̀ ni. Kí wá ni ó ṣẹlẹ̀ tí adúrú ilẹ̀ Amẹ́ríkà bá ní pé nǹkan ogun òun tán lórí ogun ilẹ̀ Iran? Ó jáde síta gbangba lójú kámẹ́rà ló ti sọ. Ní èyí tó fi jẹ́ pé Amẹ́ríkà náà ò lágbára tó bá ṣe lérò yẹn. Gìrìwó ni tó bá ti sáré débẹ̀ tó pa lórí tó múyàn mẹ́ta, gbogbo èèyàn máa bẹ̀rù. Wọ́n ti fi fíìmù brainwash program, wọ́n ti fi kó wa ní ẹrú sórí ipe ká ti rò bíi pé kò sẹ́ni tó lè dúró tì wọ́n, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi like, ẹ share, kẹ́ follow, ẹ bá mi subscribe ní YouTube àti Facebook mi. Ẹ ṣé gan.